Tó ẹ káàbọ̀, akínyìn nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ ti mọ̀? Ó ti di wípé ká forí korí, ká fikùn lukùn, ká lè mọ ọ̀nà àbáyọ. Ta ló sọ èyí di mímọ̀? Bẹ́ẹ̀ ni o, àwọn Nigeria NSA Service, bẹ́ẹ̀ ni o, àwọn Nigeria NSA ni o, wọ́n ti pe ìpàdé ìdágìrì, ìpàdé pàjáwìrì látàrí mọ̀wúrúmọ̀wúrú tí ààrẹ orílẹ̀-èdè United States, ìyẹn Donald Trump, látàrí mọ̀rúmọ̀rú tó ń dún mọ́ àwọn ọmọ ogun Nàìjíríà, pàápàá jùlọ ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣètìwárí sí yìí o, ṣètìrí wípé ó ṣe jẹ́ ìgbà tí Trump wá sọ̀rọ̀ lẹ́sẹ̀ṣẹ̀ wá forí korí, tẹ̀sẹ̀ṣẹ̀ wá fokùn lukùn, lẹ́wà lẹ́ẹ̀dímọ́ra yín, lẹ́sẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ ṣèpàdé. Kí ló dé tẹ́ ò ṣe ìpàdé yẹn láti ìgbà tí wọ́n ti ń pa wá, tẹ́ ò dé rí ìkọ̀kọ̀? Gbogbo ìpàdé tẹ́ ẹ ti ṣe, kí lẹ fi dà? Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ìgbé yìí débẹ̀. Nigeria top security leaders have entered an emergency session in Abuja following comments by former U.S. President Donald Trump suggesting possible military action in Nigeria. Tó túmọ̀ sí pé wọ́n ti forí korí, wọ́n ti lọ ṣèpàdé ní ìlú Àbújá látàrí ọ̀rọ̀ tí Trump ń sọ. Kí wá ní ìpàdé yìí dálé lórí, àti wípé ta ló dá ìpàdé yìí, ta ló pe ìpàdé yìí, ta ló fẹ́ ṣe o, ta ló fẹ́ ṣe bí kò ṣe National Security Adviser, ìyẹn Nuhu Ribadu. Òun ló pe ìpàdé ìpàjáwìrì tó pe gbogbo àwọn top security leader wípé ẹ wá o, ẹ jẹ́ ká pàdé ní National Quarter. Bẹ́ẹ̀ ni pé ibẹ̀ láti máa sọ̀rọ̀ nípa àwọn agbésùmọ̀mí lọ́jọ́ Ajé. Ibẹ̀ láti sọ̀rọ̀ àwọn tí ó ń da ìlú rú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí Trump fi ránṣẹ́. Ṣe ti bẹ́ẹ̀ jìnnìjìnnì rèé o, jìnnìjìnnì rèé. Nígbà tí Trump sọ̀rọ̀ lọ́sáré pèpàdé pàjáwìrì. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, ìpàdé pàjáwìrì yìí kò ṣejú lórí pé ọ̀rọ̀ tí Trump sọ ló mú kí gbogbo wọn máa sorí gbá ara wọn. Ìyẹn ní àti wípé lẹ́lẹ́ẹ̀kejì, wọ́n ní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀rọ̀ tí Trump sọ, tó sọ pé tí àwọn ìjọba Nàìjíríà tó bá kùnà láti ṣe ètò ààbò tó péye fún àwọn Kìrìsìtẹ́nì, àwọn ni àwọn ò ní méjì ju pé káwọn kó ogun àwọn ọmọ ogun wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n takò gbogbo àwọn agbésùnmọ̀mí, àwọn bókobòko, àwọn tí wọ́n fi ẹ̀sìn ṣiṣẹ́ láabi. Èyí ló wá fa ìpàdé ìdákọ́kọ́, ìpàdé pàjáwìrì tó fà á. Ẹ wá gbọ́ kókó ohun tí wọ́n sọ nínú ìpàdé náà. Wọ́n ní gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ará ìta kan ò lè kógun wọ inú ilé bí kò ṣe pé lọ́wọ́ ààrẹ ìlú náà, bí kò ṣe ààrẹ Muhammadu, ààrẹ ẹnumíàgò, ààrẹ President Tinubu nínú. Ó ní bí kò ṣe pé ó ní ọwọ́ ààrẹ Bàbá Bọ́lá Tinubu nínú, ó ní bí bẹ́ẹ̀ kọ́ kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n o, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ààrẹ Bọ́lá Tinubu ti kọ̀, ó ti kọ ọ̀rọ̀ sí Trump lẹ́nu. Ó wá ka ọ̀rọ̀ tí Trump sọ pé wẹ́ẹ́ àṣìgbọ́ lásán àbí àṣìwò, pé Trump ò wo bẹ̀yẹ dáadáa ni, kò mọ̀ páwọn ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni èyí pé kò mọ̀ pé àwọn ṣiṣẹ́, pé ṣẹ́rí gbogbo ètò sọ pé ẹ àwọn kógun bọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, Trump là dáadáa. Ó ní tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò bá tètè wá àtúnṣe ṣe sí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì, ó ní ó ṣe ìkìlọ̀kìlọ̀ pé ó ṣeé ṣe kí àwọn gbé ìgbésẹ̀, àwọn ọmọ ogun wọn sì ti ṣe tán. Bẹ́ẹ̀ ṣe mọ̀, òun ló fà á kí bàbá gan wá pé wẹ́, ẹ jẹ́ ká gbà pé Trump ṣe mistake, kò gbé ọ̀rọ̀, kò mú, kò wú ọ̀rọ̀ yẹn dáadáa ni. Àwọn Àwọn NSA wọ́n ti wá parapọ̀ pé báwo làwọn ṣe máa tákù insecurity láago mélòó sórí Trump bá jáde ẹ̀ ní tákù ẹ̀. Ẹ jẹ́ àká tẹ̀lifíṣàn èèyàn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní lágbára Ọlọ́run ṣẹ́rí gbogbo àwọn agbésùmọ̀mí, gbogbo àwọn bókobòko, gbogbo àwọn afẹ̀míṣòfò, gbogbo àwọn ajínigbé, ó ní lágbára Ọlọ́run gbogbo wọn máa wá sí òpin ni o. A máa fẹ́ràn Trump nítorí àrípò fẹ́ràn àwa ọmọ Nàìjíríà, torí ẹ̀ ló ṣe fẹ́ fi òpin sí pípa tí wọ́n pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà, àdúpẹ́ púpọ̀ púpọ̀ fún oore tẹ́ ẹ fẹ́ ṣe yìí. Bẹ́ẹ̀ tó jáka àtẹ̀jíṣẹ́ àwọn mìíràn. Bẹ́ẹ̀ nìkan ni ní tá a bá sọ̀rọ̀ ìlú tó tó tán, àjẹ́ pé ìlú tó jẹ́ pé àwọn olórí wọn wọ́n á lè kojú ìṣòro abẹ́lé láì ṣe pé wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ti ará ìta níbẹ̀. Àwọn tó tó tán láti kojú ìṣòro abẹ́lé. Oníṣùgbọ́n a ò gbọ́dọ̀ ka Nàìjíríà kún ìlú tó tó tán láti kojú ìṣòro abẹ́lé, nítorí àkọ́kọ́ náà ni wípé láti bí ọdún 15 tí wọ́n ti ń kojú àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi ẹ̀sìn pa àwọn ọmọ ènìyàn yìí, wọ́n ní láti bí ọdún 15 wọn ò rí àbájáde rere tàbí àṣeyọrí rere ṣe. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn Trump tó wá sọ pé òun ṣetán láti wá ràn wá lọ́wọ́ láti bá wa lé àwọn bókobòko lọ, ẹ wá rí ṣèbó jẹ́ kí inú àwa ọmọ Nàìjíríà máa dùn ní pé aréèyàn tó fẹ́ ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n kí ni èsì tí bàbá sọ? Bàbá ní àwa ò nílò ìrànlọ́wọ́ o. Ó ní a nílò ìrànlọ́wọ́. Ó ti fi hàn wípé àwọn aráabí wọ́n ń jẹ nínú ìwà àti iṣẹ́ láabi tí àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko, àwọn tẹ̀rọ̀tẹ̀rọ̀ tí wọ́n ń ṣe. Ẹ wá gbọ́ ohun tí ẹlòmíràn ti sọ. Ó ní security chiefs kẹ̀, ẹ wà ń bẹ̀, ẹ ò rí ìkọ̀kọ̀ ṣe sí, ẹ sì ń dúró kí Trump ṣẹ̀ṣẹ̀ wá ti ẹsẹ̀ yín sórí eré bí ẹ ṣe máa mú àwọn agbésùmọ̀mí. Tí ẹ dẹ̀ mọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti gba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tán, pàápàá jùlọ àwọn olóko ò lè lọ sóko, àwọn olódò ò lè lọ sódò, kódà àwọn olóko tún sanwó orí lórí ohun oko wọn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ìlú kọ̀ọ̀kan wà tó jẹ́ pé agbésùmọ̀mí ti ń di ìjọba tọ́dẹ̀jọ́ negotiate tó sọ pé wọ́n máa sanwó ńlá, ẹ ò dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí. Náà ẹ wo ẹ̀yin èèyàn mi, bó o ló ṣe rí lọ́dọ̀ tí ẹ rí i pé àwọn ìjọba wọ́n ti fi style sọ fún wọn pé àwọn ò nílò ìrànlọ́wọ́. Torí ẹ̀ àwọn àjọ tó ní ṣe pẹ̀lú ètò ààbò wọ́n ti ṣe ìpàdé o, bó tilẹ̀ jẹ́ pé ìpàdé pàjáwìrì àti bẹ̀rù ni. Tó a ò ní rí jù báyìí lọ láti sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀ tó bá láòní dé òun láòní dé bá o, ó dàbọ̀.